Dédé wòye o, ẹ̀yin ènìyàn mi, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, tẹ́ ń wò mí ní gbogbo ibikíbi tí ẹ wà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Oyèdòkun Awólérè ní orúkọ tèmi o. Mo kí yín, ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Àwọn àṣàyàn ọ̀rọ̀ Yorùbá tí Yorùbá máa fi ń gbara wọn nímọ̀ràn, òun ni à ń gbé yẹ̀wò lónìí. Ẹ jẹ́ ká wò ó. Àwọn bàbá wa ní ikán kì í tijú à ń mọ́lé, èèrà kì í tijú à ń tù lọ́wọ̀ọ̀wọ́, alápàǹdẹ̀dẹ̀ kì í tijú à ń fò kiri. Ṣe mọ̀ pé àwọn nǹkan tó jọra wọn ni wọ́n ti fi wéra wọn yẹn? Ohun tí wọ́n sì ń sọ ni pé iṣẹ́ ẹni ni iṣẹ́ ẹni. Ohun tí èèyàn bá mọ̀ ọ́ ṣe ní ìwà rere, ní iṣẹ́ kan pàtó, ní iṣẹ́ oúnjẹ òòjọ́, iṣẹ́ tó ń mówó wálé, iṣẹ́ tó ń powó wálé, ìyẹn ni kéèyàn gbájúmọ́ o, kó yá máa ṣe, kó má wí pé èmi náà n tiẹ̀ ṣiṣẹ́ yìí mọ́, bóyá gbẹ̀ ni kó ní n tiẹ̀ ní dákò yìí mọ́, èmi iṣẹ́ alákọ̀wé lèmi mo fẹ́ máa ṣe. Iṣẹ́ alákọ̀wé ló fẹ́ máa ṣe, ọkàwé débẹ̀. Tàbí kó jẹ́ oníwàásù ni tí ń wàásù nínú ìjọ, ó ní ọ̀rọ̀ wàásù yìí tiẹ̀ ti sú mi, àwọn èèyàn gbọ́ ohun tí tá à ń wí, iṣẹ́ tíṣà ni mo fẹ́ máa ṣe. Ọkọ́ṣẹ́ tíṣà so lè kọ́ yẹn. Àbí mẹkáníìkì ni mí, èmi ò tiẹ̀ fẹ́ ṣiṣẹ́ mẹkáníìkì yìí mọ́, ṣe báwọn èèyàn ni wọ́n ń ṣe nọ́ọ̀sì, ni wọ́n jẹ́ dókítọ̀. Ọ̀ akọ́ṣẹ́ ìṣègùn, ọ̀kọ́ṣẹ́ ìṣègùn, èyí tó ń kọ́ yẹn náà ni kò gbájúmọ́, gbájúmọ́ ṣe à ń tọkọ̀ ṣe táwọn ní ànàgó ń pè ní mẹkáníìkì, ó sì dé gòkè àgbà. Iṣẹ́ ẹni níṣẹ́ ẹni. Ohun tí èèyàn bá mọ̀ ọ́ ṣe ní dáadáa tí ń pawó wálé, òun ni kéèyàn gbájúmọ́. Oyèdòkun Awólérè ní orúkọ mi. Títí dìgbà míì táàtù máa yẹ kókó àṣàyàn ọ̀rọ̀ míì wò, ẹ máa fi gbádùn sayọ̀.